Ẹ̀yin ará ilé, èwo lẹ ṣe? Ṣé àlàáfíà ni ẹ wà? Bí a ṣe gbọ́ o, wọ́n ní Mariam, wọ́n ní ó fún Princess Deola 2.5 million fún wedding photoshoot wọn. Wọ́n ní Princess Deola ní àwọn ò fẹ́ anything láti ọwọ́ ẹ̀ o, wípé kó kówó ẹ̀ dání, wípé kó má dá sí ọ̀rọ̀ wedding àwọn. Ẹ̀yin èèyàn lé, gist tèmi nìyẹn. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ ní tẹ́ ń darapọ̀ mọ́ channel mi, èmi ọmọ yín Mashola, mo kí yín káàbọ̀ sí orí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹ wà? Gbogbo lé ńkọ́? Yorùbá ni a máa ń sọ lórí channel yìí. A máa ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. Ẹ̀yin èèyàn lé, tẹ́ bá ti subscribe, ẹ lọ subscribe o, so that a bá ti post any gist, ẹ máa rí. Òkè òkè ní ọlá yín á máa lọ, ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láéláé. Ẹ jẹ́ ká jọ gbọ́ gbogbo gist tèmi. Ẹ̀yin èèyàn lé, ẹ̀yin náà mọ̀ ìgbà tí Mariam tí ó ti ń try láti ṣe nǹkan fún Princess Adeola. Ṣé ẹ mọ̀ pé ó yẹ kán ti ṣe wedding wọn yìí tipẹ́? But ìgbà tí Queen Naomi kúrò ní palace, Princess Adeola wọn wá sí Nàìjíríà, wọ́n padà sí Canada. Wọ́n ní àwọn ò ní wá sí Nàìjíríà until ìgbà tí Kábíyèsí wá jẹ́ kí wọ́n mọ̀ pé Princess, I mean Queen Naomi ti sọ wípé àwọn máa wá sí inú palace ní June, tó fix date fún wọn láti padà sí palace ní June. Ìgbà yẹn ni Princess Adeola wá sí Nàìjíríà láti wá bá Queen Naomi láti jọ fọwọ́sowọ́pọ̀ lórí ọ̀rọ̀ oil and gas. Ṣó ti yé yín? Nǹkan tí wọ́n fi padà wá sí Nàìjíríà nìyẹn. Ṣùgbọ́n àtìgbà tí wọ́n ti dé, àǹtí wa M ó ń wá ojú rere, ó ń wá ojú rere Princess Adeola because wọ́n ti fix wedding wọn sí November, ṣùgbọ́n a ò tí mọ date, allegedly bá ṣe gbọ́ ni. So mo rò pé bó ṣe gbọ́ pé wọ́n fix wedding wọn sí November, wọ́n ní bó ṣe offer wọn ní 2.5 million nìyẹn fún photoshoot. Ẹ mọ̀ pé àwọn photoshoot wedding tí wọ́n máa ń ṣe, ẹ mọ̀ pé ó wà very very expensive gan. Kì í ṣe owó kékeré ni wọ́n máa ń ná. So wọ́n ní ìgbà tí ó offer wọn ní photoshoot 2.5 million yìí, wọ́n ní Princess Adeola sọ fún yín pé àwọn ò fẹ́ anything látọ̀dọ̀ ẹ̀ o, wípé kó má ever dá sí ọ̀rọ̀ wedding àwọn, wípé àwọn wà capable láti take care wedding àwọn fúnra àwọn, wípé àti àwọn tó bá súnmọ́ àwọn, wípé so wípé anything from her, àwọn ò need anything láti ọ̀dọ̀ ẹ̀. Ó ní kó má fi owó, kó má fi sí wedding òun o, kó má fọwọ́ kankan sí wedding òun, kó má sponsor wedding òun, wípé òun ò need anything látọ̀dọ̀ ẹ̀ o, wípé kó jọ nítorí Ọlọ́run kó stay ní ààyè ẹ̀, wípé òun ò fẹ́ wàhálà kankan. Ah, ẹ̀yin èèyàn lé, ẹ mọ̀ pé Princess Adeola àti Queen Naomi, Princess Adeola ò fi ọ̀rọ̀ Queen Naomi ṣeré rárá o. Ó ní kí ló dé tí Deola máa reject gift tó ń fún Deola, wípé ṣáwọn ní problem ni, wípé òun fún látọkàn ni, òun ò mean anything ní nǹkan kan. Wọ́n ló ṣàbẹ̀rẹ̀ sí persuade ọmọ yẹn, ó ń rò wọ́n lọ́mọ lòun ò fẹ́ gift ẹ̀, pé kó mú gift ẹ̀ kó mú dání, pé kó jọ nítorí Ọlọ́run kó má fún òun ní anything, pé òun ò wá interested. Wọ́n ní nǹkan tó wá sọ sí Princess Adeola tó dùn Princess Adeola tó bínú ni pé ó ní ṣé nítorí Queen Naomi ni ó fi ń reject gift òun, wípé everything Queen Naomi, wípé òun mọ̀ pé nítorí Queen Naomi ni, pé kò sí any other person tí ò bá ṣe Queen Naomi. Wọ́n ní Princess Adeola ní ibi tó sọ̀rọ̀ dé yẹn kó dákẹ́, wípé òun ò kì í ṣe ọmọ tó máa ń disrespect èèyàn, wípé but kó má ever dárúkọ Queen Naomi mọ́, wípé àwọn ò fẹ́ gbọ́ orúkọ Queen Naomi lẹ́nu ẹ̀ rárá. Wọ́n ní kí ló dé tó jẹ́ pé ẹ lè sọ̀rọ̀ kankan kẹ́ má dárúkọ Queen Naomi, wípé ẹni ẹlẹ́ni tí ò ní any problem pẹ̀lú yín, kò rán yín, kò kí à ń pa yín, kò tí ẹ̀ ń sọ̀rọ̀ yín rárá. Wọ́n lẹ́yìn lẹ máa máa rojú ẹ̀, ẹ̀yin lẹ máa máa dárúkọ ẹ̀, ẹ̀yin lẹ máa máa sọ̀rọ̀ ẹ̀. Ṣé ẹ mọ̀ pé kábíyèsí náà máa ń sọ fún wọn wípé ẹni tí ẹ̀ ń sọ̀rọ̀ yìí kò ń dárúkọ yín, kò ń rojọ́ yín, kò ń sọ nǹkan kan pa yín. Wọ́n ní ẹ̀yin lẹ ní problem.
Ẹ̀yin lẹ máa ń rojọ́, ẹ̀yin lẹ máa ń dárúkọ, ẹ̀yin lẹ máa ń rojọ́ ẹ̀, ẹ̀yin lẹ máa ń wá. Wọ́n ní ṣé ọjọ́ wo ni Queen Naomi wá bá yín rí? Ẹ̀yin lẹ máa ń wá kiri, ẹ̀yin lẹ máa wá lọ Lẹ́kí, ẹ̀yin lẹ máa wá lọ Àkúrẹ́, ẹ̀yin lẹ ní rest of mind. Wọ́n ní ẹni yìí ní rest of mind bàjẹ́ bàjẹ́, kò rí ti yín rò. Wọ́n ní ṣùgbọ́n ẹ̀yin ẹ̀ ní rest of mind. Owú ti fẹ́ pa yín sínú palace. Any small thing báyìí, ẹ máa dárúkọ Queen Naomi ni. Ẹ lè dárúkọ Queen Naomi 200 times, ẹni yóò dẹ̀ sọ̀rọ̀ yín one time. Ẹ rí pé problem wà, ẹ̀yin èèyàn lé. Ó lágbára. Ó ní bí Mariam ṣe ń cry nìyẹn, ló ń sunkún. Ẹ dẹ̀ mọ̀ pé kì í pẹ́ sunkún. Wọ́n ní ló máa ń sunkún. Òun ò mọ nǹkan tó ń lè ṣe mọ́nú palace yìí o. Gbogbo èèyàn wọ́n máa reject gift òun. Bóun fún kábíyèsí ní nǹkan, wọn ò ní gbà á. Bóun fáwọn ọmọ wọn ní nǹkan, wọn ò ní gbà á. Wọ́n ló bá ń sunkún. Ẹ̀yin èèyàn lé, ṣọ́rọ̀ ẹkún ni àbí kó ṣe nǹkan tí kábíyèsí ní kó ṣe? Ó ní gbogbo family kábíyèsí, ó ní wọn like òun. Ó lóun ò mọ nǹkan tó ń lè ṣe mọ́. Ó ní kò sí nǹkan tó ń try láti fi múnú wọn dùn tínú wọn dùn sóun rí. Ìwọ náà ti sọ, ó ní múnú wọn dùn. Ṣé bó ṣe ń treat kábíyèsí gan, ṣé inú àwọn family wọn lè dùn sí ẹ? Ṣé inú àwọn family wọn lè dùn sí ẹ? Recently la gbọ́ pé o lọ sí Lẹ́kì, ló ń pariwo níwájú ilé kábíyèsí. Ṣé yẹn gan lè mú ìdùnnú fún àwọn family wọn láti yọ́nú sí ẹ? Tó ń pariwo, tó ń disgrace everybody níbẹ̀. Ìyẹn ò lè jẹ́ kán dunnú sí ẹ. Ìwọ ni kó o tún èrò ara ẹ pa, kó o jókòó síbi tí kábíyèsí ní kó o jókòó sí. Lọ ralé, ralé, kó o wà láàyè ẹ, kó o fi rẹ lọ́kàn balẹ̀, kó o pọ́n rẹ lé. Gbogbo èyí tó ń ṣe yìí kò pọ́n ẹ lé rárá, honestly. Princess Adeola, ẹ ṣé tẹ́ gba gift yẹn o. In fact, wọn ò lè gba anything lọ́wọ́ ẹ because o ò mú inú kábíyèsí dùn. Ó dìgbà tó bá múnú kábíyèsí dùn, tó jókòó síbi tí kábíyèsí fẹ́ sí, ìgbà yẹn ni ìwọ gan wà tó mọ̀ pé ẹ̀ ẹ̀ o wà láàyè ara ẹ̀. But right now, people are not happy with you. Wọ́n sọ pé o fún Deola ní gift out of love. O fún Princess Adeola gift out of love. O love ọkọ, o love ọkọ ẹ, but o love ọmọ ẹ. Ẹ̀yin gan, ẹ̀yin obìnrin yẹn máa ń sọ̀rọ̀ sí ọ̀rọ̀ tó jẹ́. Ìgbà tí wọ́n gan sọ fún, sóun sọ fún wa ní ìsìn pé o love Princess Deola, o fún Princess Adeola ń gift, tó dẹ̀ gbọ́rọ̀ sọkọ ẹ lẹ́nu. Ṣé ìwọ rò pé Princess Adeola inú wọn máa dùn sí wọ̀? Ó wá ní pé Queen Naomi ló sọ fún Princess Adeola wípé kán má gba gift lọ́wọ́. Ò mọ̀rú èèyàn tí Queen Naomi ní tó jẹ́. Queen Naomi ò ní inú burúkú sí ẹni sí i, kò ní inú burúkú sí anybody rárá. Ẹ mọ̀rú èèyàn tó jẹ́ rárá. Queen Naomi ò ní time fún gbogbo ìranù yìí. Wọn ò ní time láti máa ro ọ̀rọ̀ yín. Wọ́n concentrate pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run àti life wọn ni. So ẹ̀yin lẹ ní problem yín, ẹ̀yin lẹ ní ìṣòro yín. Ẹni tí ò bá ti jà, tó jẹ́ pé ó dúró tọlọ́run ẹ̀, ó ti tán. Ẹ̀yin lẹ ń jà fúnra yín, kò rí ti yín rò. So ẹ̀yin èèyàn lé, nǹkan tá a gbọ́ nìyẹn o. Wọ́n ní Mariam, wọ́n ló ní òun fún wọn ní gift 2.5 million, 2.5 million. Princess Adeola kan fi ṣe photo shoot. Wọ́n ní Princess Adeola làwọn ò fẹ́. O ò múnú bàbá mi dùn, ó fẹ́ múnú èmi dùn. Mi ò ń ṣerú ọmọ bẹ́ẹ̀. Wọ́n ní Princess Adeola làwọn ò fẹ́, kó kówó ẹ̀ dání, kó di owó ẹ̀ mú. Bí a ṣe gbọ́ nìyẹn. Etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di, ọwọ́ tẹ́ fi ń tẹ subscribe, like kò ní kan ìsàlẹ̀ àpò ní àṣẹ Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn, thumbs up yẹn ó ṣe pàtàkì. Òkè òkè ní ọlá yín á máa lọ. Please share this video, like and subscribe. God bless you all.